I mean, imagine a whole industry pẹ̀lú bá a ṣe pọ̀ tó, YouTube is now our number one. How? Báwo la ṣe débẹ̀? Ibo la ti gbẹ, ibo la ti ṣe ẹsẹ̀ gbé, ibo, how? I mean, YouTube is, I mean, yeah, shout out to all the YouTube producers. Even me myself, I'm a YouTube. I have three movies on my channel on YouTube. So I'm a YouTube producer, not me. I mean, producer, I mean, I'm not going to say YouTube producer, producer, not me, but YouTube is what content creators in other countries. For one of my friends now in the UK, mo kàn dárúkọ, mo kàn action, I kàn sọ̀rọ̀ àjọ mi tọrọ bá mo ṣe dárúkọ YouTube pé movie on YouTube, look at movie on YouTube, báwo ni òun ṣe máa ṣe fíìmù? Ó ní we don't consider, we don't see YouTube as a platform here. We just put our BTS behind the scene. I'm like, "Oh, this is our industry here. This is our number one right now."
Champion wa ni ẹ, Banana Island wa nìyẹn o.
Tó bá ṣe fíìmù sí, tí sinimá bá gbà, tí àwọn terrestrial TV ò bá gbà, wọ́n lọ wá YouTube channel kan tó máa fi That's what you're saying.
Kó jókòó síbẹ̀.
And guess what, content creator, even some content creators on some other countries wọ́n run YouTube.